Ǹjẹ́ ṣàwérè pèpè kó lọ pèrè owó wá fún èmi lónìí o. Èmi Olúdáre yín náà ni o, Omilani Olúdáre Àrẹ̀mú. Like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rìí àdùbí. Bẹ́ẹ̀ ni o, òòṣà ńlá yín tí ń gbélé tí ń fọwọ́n ìlera gbélé mọ ohun tó ń ṣe lóko Àrẹ̀mú yín rèé lè mọ́ ṣìgìdì. Àgbà kí ọ̀fẹ́ ẹlẹ́rìí àdùbí là. Mo tún dé sórí ètò yín, ètò wa, ètò ọmọ Yorùbá pátápátá ní ìkànnì yín, Ọ̀gbìn Àgbà Tẹlifíṣàn. Kí mo mú wálé ní? Ẹ wò ó, gbogbo wa la rí bí Nàìjíríà ṣe dá o. Gbogbo wa la rí bọ́rọ̀ ajé wa ṣe ń lọ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé. Ó wá kú ọ́, ó kú bó o bá ṣe lè dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀, mọ́ jalè o. Bó o bá ti jalè, tó o gbọ́mọ ṣẹ́ṣó, ẹja lọ́nà ọgbọ́n àgbà ká mú nǹkan àwọn àgbà. Mo ti wá lọ́nà àkáìbà àwọn bàbá wa, mo ti mú kinní wọn wá tí wọ́n fi ṣọmọ aráyé lóore lónìí. Ẹ wò ó, òṣòlẹ̀ tó dájú. Ẹ kọ́kọ́ bá ń wá pẹ́ kan, ẹ wá mú èpo ọ̀bọ̀, ẹ fi tẹ́lẹ̀ rẹ o. Bẹ́ẹ̀ ni, ọ wá já ewé àbámúdá, àjálẹ̀ lórí, yóò pọ̀ díẹ̀. Tó bá ti pọ̀ dáadáa, ṣé ń gbọ́ mi? Ẹ wàá jó pẹ̀lú odidi atare kan, ẹ mú lé lórí. Nígbà ẹ bá ti má tare hùn tẹ́ ẹ mú lé lórí, ẹ wàá gbá pẹ́ tá à ń wí, ẹ gbé kaná. Bẹ́ẹ̀ bá ti gbé kaná, ẹ jòjó bámbám. Nígbà ò bá ti wá jó tán, ẹ mú ẹ lọ. Nígbà ẹ bá ti wá lọ hùn, ẹ wò ẹ̀rọ sínú nǹkan kan. Bẹ́ẹ̀ bá ti lè rọ́ sínú nǹkan kan, ẹ wàá mọ́ ọ lò láàárọ̀. Ṣé ẹ rí pé kò jọjú? Àmọ́ ọgbọ́n láráyé ń dá o. Àrà ò ní gbénu tèmi kú sí. Bó ti rí nù, ẹ là á lò ó. Ẹ tún lọ lò ó wò bí mo ti sọ fún yín. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe gẹ́lẹ́ o. Kò jù báwọn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé tó mi bọ̀, tẹ́ ń tẹ̀lé tó mi lọ. Mo dúpẹ́, iná ò ní tán wo yín. Ẹ ṣeun púpọ̀ o. N ò yorùkọ mi padà o. Omilani Olúdáre Àrẹ̀mú. Like father like son, ọmọ bàbá tó ń pèlè eégún létí ìlú ẹlẹ́rìí àdùbí, òòṣà ńlá yín tí ń gbélé fọwọn ẹlẹ́rìn. Èmi náà ni o, àgbà kan fẹlẹ́rìí àdùbí náà. Ẹ ṣe púpọ̀.